QK. Bẹ́ẹ̀ bá mọ̀ pé wà lÓgbómọ̀ṣọ́, ẹ palẹ̀ mẹ́rù nínú ẹ tó lọ, àtúbọ̀tán gbogbo yín ò ní dá.
إن الغلام مطيع من يؤدبه.
Kí ọlá sọ fún ọlá Al-Qur'an tó ní kúlí dé Allah awìdí Ar-Rahman ayyama tad'u falahul asma'ul husna. Ọlọ́run ní ẹ pè mí ní Allah, ẹ pè mí ní Ar-Rahman. Dèédé bùkátà tẹ ẹ fẹ́ gbọ́ ni ká ẹ worú wọnú orúkọ Ọlọ́run ká ẹ fi pe Ọlọ́run. Ẹ wá forúkọ Ọlọ́run ọba àlékè ọlálẹ̀, ẹ bẹ̀rẹ̀ ọkọ̀ yá ìlú àtìpà yá ìlú. Gbogbo yín ni wọ́n lù bàjẹ́ lùlù tí ń bẹ lẹ́yìn lùlù náà lọ́wọ́ wò lù láyé tó lù láyé.
إن الغلام مطيع من يؤدبه ولا يطيع كذو شيب لتأديبه ولا يطيع كذو شيب لتأديبه.
Gbogbo àwọn òbí, ẹ mẹ́yìn lọ́wọ́ torí Ọlọ́run.
Ya Allah.
Ẹ mú lọ́wọ́ torí Ọlọ́run. Èèyàn ọ̀nà lálákọ̀ọ́kọ́.
Lálákọ̀ọ́kọ́.
Ẹlẹ́ẹ̀kejì lágbọ́nrin ọ̀rọ̀ wọn náà ni o. Wọ́n wá sọ pé nǹkan méjì làwọn mójútó ń tà wọn. Ẹ máa gbọ́n táwọn arìndín mójútó.
Hayakumullah.
Ah, RMK QK pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ọ̀pá yín rẹ ni.
Àmín.
Gbogbo ń tẹ́ ẹ bá kó jọ ń bẹ̀, Ọlọ́run ọba yé eyín jẹ́ láyé lálùkẹ́ àmọ́ àbí tẹ́ ẹ bá tún bá wáyù.
Àmín.
Ah, ẹ̀sìn tọ́lọ́wọ́ ọ̀mọ̀ sí, ẹ̀sìn tọ́lọ́ Muhammad ọ̀mọ̀ sí, sallallahu alaihi wasallam, ẹ̀yin wá gbé wá fún wa, ẹ̀ ń pè fún wa lẹ́sìn. Bọ́lá ń ṣe bàtí Kárúnà jẹ́, tó bàtí Fíríànà jẹ́, tó bàtà Ṣẹ́tánì jẹ́, tó bàtà Bílàbì jẹ́ látara ìgbọ́rọ̀ sọ́lọ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ lọ́ba àlejò ọlá ń pa gbogbo yín rẹ́tẹ̀ ní jámọ̀ kankan mọ́.
Àmín.
Wáyù.
Àmín.
Ẹ̀dẹ̀ wálẹ̀ Yorùbá ẹ bẹ́ẹ̀ dàbí irú ẹ̀ mọ táwọn olórí ibú láwọn ń ṣe ni. Wọ́n láwọn ń wọ aláìsàn láì ṣe mẹ́sìn. Ẹ̀ ń wọ aláìsàn. Irọ́ náà sì ni wọ́n ń pa o.
Àti
Ẹ̀yin ẹ̀ lọ UCH, àbẹ́wò màbá aláìsàn wà ń bẹ̀.
Ọlọ́wọ́.
Ẹ lọ UCH nìbàdàn. Ẹ lè lọ lúùtù Lagos State Hospital ká ẹ lọ bẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́dọ̀ lọ àrò l'Abẹ́òkúta. Ẹ lè lọ àrò àbáwọn aláàárẹ̀ ò sí bẹ̀. Ẹ lọ Federal Medical Center nídìí àbà l'Abẹ́òkúta. Ẹ lọ bẹ̀. Ẹ lọ àwọn general hospital káàkiri. Àwọn èèyàn ń ṣàárẹ̀ bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹni wo aláàárẹ̀ lóòótọ́. Aláàárẹ̀ ti ń wo aláàárẹ̀. Àwọn ọ̀yá àwọn olórí ikú yìí náà sì gbádùn wọn òwò ya wọn.
Allah.
Ẹni tí ò lè wo bàbá rẹ̀, tí ò lè wo bọ̀dá rẹ̀, kò lè wo àǹtí rẹ̀.
Hayakumullah.
Ẹni tí ò lè dára ẹ̀ wò. Àkọ́kọ́ ń tọ́lá wọn ń ṣe nu.
Ìwòsàn.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá ti gbẹ́yìn àwọn kò tún tòṣì mọ́ láyé. Àwa àwò kan náà wọ́n ń jẹ èlò kò rágbádá kejì pààrọ̀ lọ́dún àti mọ̀.
Allah.
A lè máa dákọ̀ wọn ni.
Ọlọ́njẹ́ àríyé pẹ́.
Ẹ́
Hayakumullah.
Ẹ̀mí fẹ́ dákọ̀ náà ni.
Kò dáa, kò dáa ká dáa kọ. Kò dáa.
Bàbá wa igi ogun ti wá tó wí kíní kan fún mi tí ń gbé òkè. Bẹ́ẹ̀ bá wá yí dà, gbogbo yín là á kọ́ akọ yín tó rà àmọ̀ yín o. Àmọ̀ yín o. Ṣé mọ̀ pé ó wà nù yín àwọn tá a jọ lọ lé kéwú, àmọ̀ yín o.
Àmọ̀ yín.
Àmọ̀ àwọn tó jẹ́ senior wá lé kéwú nù yín o.
Hayakumullah.
Àmọ̀ àwọn tó jẹ́ junior wá lé kéwú nù yín o.
Hayakumullah.
Àkà akọ yín kò bá yá di ẹ̀ka yé bàbá yé eyín ọ̀dà irọ́ lẹ̀ ń pa fáwọn èèyàn.
Allah.
Bẹ́ẹ̀ yẹn bá ti gbá ìjọ ti yín, yóò máa lówó ni. A sì rí kan nù arọ́mọ rẹ̀ tí ń bẹsẹ̀ rìn. Kódà àárín yìí tí òrówó gun ọ̀kadà nù yín lẹ́yìn olòṣì olórí burúkú yìí.
Hayakumullah.
Àwọn ọmọ lásán ìkejì olè. Ọlọ́run ó sì tú àṣírí gbogbo yín pátá.
Àmín, àmín, àmín.
Wà máhàmá tẹkùn.
وما تكن عند امرئ من خليقة.
Ìtọ́lọ̀hún ń ṣe lọ́wọ́ ní ìsìn nù.
وما ما تكن عند امرئ من خليقة.
Wàyí kálá bákàfà lánàá sì tún lẹ́mìí.
وإن خلا تخفى على الناس تعلمي.
Ẹ mọ̀ ìtọ́lọ́hún ṣe ní ìsìn.
وما ما تكن عند امرئ من خليقة.
Bàbá wa igi ogun, ọlọ́mọdé ẹ̀jẹ̀ àríyí pé ẹ mọ àrà tọ́lọ́hún ń dá lọ́wọ́ ní ìsìn.
وما ما تكن عند امرئ من خليقة.
RMQK yìí, ẹ máa gbọ́.
وإن خلا.
Òun fara pamọ́. Ó lé kẹ́lẹ́ kankan ọmọ mọ̀ ń ṣe RMQ, àwa sì rò pé mùsùlùmí bíi tíá ni.
وما ما تكون عند امرئ من خليقة.
Ọlọ́run wá ń tú wọn láṣìírí. Ọlọ́run ń tú wọn láṣìírí. Gbogbo ẹ̀yin tó kù náà á ti mọ àwọn kan tọ́lọ̀ ti tú láṣìírí. Àmọ́ pòfẹ́sọ̀ nù wọn. Ńgbè yẹn bá kéwú tó di tó lóò ti di pòfẹ́sọ̀. Ńgbà ọba jẹ́ lọ́yà, tó jẹ́ ṣéwù, tó jẹ́ fàágbà, tó ń jẹ́ gbogbo ẹ̀, tó jẹ́ lórí ilé kéwú, tó jẹ́ mùdírù ilé kéwú, tó ń jẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí, tó wá ń ṣe RMQK lábẹ́lẹ̀, torí ipá àwọn tí wọ́n ń ṣe náà sọ pé àwọn kan ń bẹ́ẹ̀ nù wọn, appearance and
Disappearance. وما ما تكون عند امرئ من خليقة وإن خلا تخفى على الناس تعلمي وإن خلا تخفى على الناس تعلمي.
Ọ̀pẹ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tíráàbù pọ̀, ẹ lọ ń múra ẹ dé, ẹ tí ìjókòó tó kẹ́ tó lọ Àbújá, ẹ tó ń múra ájì báyìí ní ìsìn.
وما ما تكون عند امرئ من خليقة.
Aráyè. Báwo ìgbà tẹ̀yìn ò sí lé ẹ̀yìn lè rárá wá jẹ́ pé lọ bí lọ wípé àrùn kálá tí bá pàdé RMKQ.
وإن خلا تخفى على الناس تعلمي وإن خلا تخفى على الناس تعلمي.
Àwọn aṣíèrè tútù. Àbá gbogbo ẹ̀yin tó kù náà táṣìírí yín ò tí ì tú. Àṣírí gbogbo yín ó padà tú.
Àmín.
Ẹ wo nǹkan ilé kéwù kan tí mo gbọ́, ká ní mo ti fi ọ̀rọ̀ ọrin lẹ́nu ìbádàkọ́ lé kéwù torí pé dáadáa nílé kéwù yẹn ṣe.
Allah. Ansuki.
Ṣé bóúnjẹ ni oúnjẹ náà láwa jẹ ní ẹ kàn má jẹ́ ọ́ dariwo ni.
Má jẹ́ ọ́ fariwo.
Nígbà wọn ti gbọ́ pé lè mọ́mọ́ náà ti lọ bùtánú ilé ńlọ́fà.
وما ما تكون عند امرئ من خليقة.
Torí bẹ́ẹ̀ yẹn bá jẹran súná yọ gbà ládàá.
وإن خلاها تخفى على الناس تعلمي.
Àmọ́ àwọn arúgbó náà.
حياكم الله.
Ilé kéwù kan, ká ní mo ti fi ọ̀rọ̀ yẹn rin lẹ̀ ní ìbádàkọ́ lé kéwù yẹn.
حياكم الله.
Ṣùgbọ́n ilé kéwù yẹn ṣe dáadáa púpọ̀. Wọ́n ní méjì nínú àwọn àáfàá ilé kéwù, mùdírù ilé kéwù discover pé mẹ́mbà RMQK ní àwọn àáfàá méjèèjì yẹn. Mùdírù bá sáàkì wọn.
Allah.
Wọ́n ní mùdírù ṣe kí ni o, ọ sáàkì wọn. Ọlọ́run jẹ́ ọ́ dáa fún mùdírù ilé kéwù yẹn. Ìjọ tí n bá fi ọ̀rọ̀ yẹn rinlẹ̀ lódodo, ń dà á kọ mùdírù yẹn tá sì dà á kọ lékè torí pé yìí tá a gbọ́ yẹn dà.
وما ما تكون عند امرئ من خليقة.
Gbogbo ẹ̀yin mùdírù lè kéwú pátá, gbogbo àbá tẹ́ ẹ bá ti mọ̀ pé ń bẹ nínú ìjọ RMQK, ẹ sáàkì wọn.
وإن خلا تخفى على الناس تعلمي.
Gbogbo àbá tó bá wà lé kéwú kan tó jẹ́ ọmọ ẹgbẹ́ yẹn, bẹ́ẹ̀ni mùdírù lè kéwú ọ̀bá sáàkì wọn, wọ́n á bàyí àwọn ọmọ kéwú jẹ́. Wọ́n sọ pé káwọn ọmọ ilé kéwú yẹn má mọ̀ lọ́ọ̀ mọ́ àpáǹjẹ̀nu nìkan máa sìn.
Allah.
Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin mùdírù lè ké iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín o. Ẹ sáàkì àwọn àbá RMKQK o. Gbogbo ẹ̀yin jàmá tẹ́ ẹ máa pèèyàn ní wáàsí, tẹ́ ẹ ń pe àwọn àbó ní wáàsí, ẹ bá bá wa ṣe wáàsí, ẹ bá bá wa ṣe wáàsí, ẹ bá wa ṣe wáàsí. Bẹ́ẹ̀ bá ti gbọ́ pàápàá kan ọmọ ọ̀jọ́ RMQK ni a bá pè wọ́n wáàsí mọ́, wọ́n bàyè yín jẹ́.
وما ما تكون عند امرئ من خليقة.
Torí pé bẹ́ẹ̀ bá ń pè wọ́n wáàsí, wọn ò ní jẹ́ kẹ́ ẹ sin Allah. Wọ́n sọ pé kẹ́ ẹ máa sin rókọ̀ ya ìlú, mọ́rúkọ́tà ya ìlú, ẹ́ kọ́ikọ̀ ya ìlú àti káńtà ya ìlú. Gbogbo tí wọ́n sọ pé kẹ́ ẹ máa sìn yẹn, wọ́n pè yín kúrò lọ́dọ̀ Allah. Ṣé ara àwọn tá a sì wí yẹn, àǹjẹ̀nú ni wọ́n ń wèé sọ lọ́hùn. Èèyàn ò ní sìn wọ́n kórìí ikú má padà lẹ́gí mọ́.
وإن قال تخفى على الناس تعلمي.
Ẹ̀yin jàmá, kódà bẹ́ẹ̀ bá lọ.
Àfáà kan tí bá ti ń kéwú pọ̀tẹ́ ẹ̀mọ̀túmọ̀ ẹni káàfó òtú. Bẹ́ẹ̀ bá lọ́ọ̀dù àfáà pé ẹ ṣàdúrà fún wa. Tó wá ní tó bá ti ṣàdúrà, mo fẹ́ kọ́ yín ní kíní kan, ẹgbẹ́ yín jàmọ́ ẹ gbọ́ o. Tó bá ti sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀, tó wá ní àjíbú, ẹ má sàmì mọ́ o. Àwọn ará abídẹ́nu o.
Adénú.
Ẹ wá ń ṣàdúrà lọ lẹ́ẹ̀kan, ó kàn ní àjíbú. Ẹ má sàmì mọ́, ẹ lé àfáà bóde, ibi tó ti fẹ́ báyé yín jẹ́ nìyẹn.
Allah.
Ó fẹ́ kó yín sínú ságo ni. Ó fẹ́ dà yín síbì kan tá ẹ̀ fi ní gbọ́mọ́, tá ẹ̀ ní làákàyè mọ́, tẹ́yìn ọmọ ṣiṣẹ́ tó wọ́n mọ̀ jẹun.
Allah.
Lẹ́ẹ̀kan náà ni ó sọ pé àjíbú yàrá ọkọ̀ ya ìlú, yà kẹsìfà ya ìlú, yà kẹsìfà ya ìlú, yàgìrì gbogbo àwọn ọ̀rẹ́ dandan tí ọmọ wíwù sẹ́rí gbogbo tó wù yẹn orúkọ náà kọ́ o. Ní tó fẹ́ fi báyé yín jẹ́, tẹ̀yẹ̀ bá ti ń tajà ń ṣọ́ọ̀bù yín, ọ̀dọ́ ẹ̀ lẹ́ẹ̀mọ́ kówó lọ. Òun ọmọ ọdún yìí ọmọ jẹ ẹ̀yìn.
Allah.
Ẹ̀yin máa mi ẹ̀ gbọ́.
Ọlọ́njárí yín pẹ́ sà.
Gbogbo yín ẹ sọ pé àjíbú. Ẹ wí. Tó níbi ìfẹ́ kẹ́ ẹ gbàgbé ni o.
Ó yé wọn jù.
Ẹ tún wí. Ẹ tún wí. Ọlọ́jọ́ dà fún yín. Bẹ́ẹ̀ bá ti gbọ́ bàbá kan ṣàdúrà fọkànṣẹ́lẹ̀ kan náà pé àjíbú, ẹ lé wèrè ni.
وما تكون عند امرئ من خليقتي.
Ee, bá ń gbé kámẹ́rà sọ́dọ̀ àwọn bàá mi kan bá ń wí àjíbú.
وإن قال.
Ẹ̀yin bàá mi, ẹ sọ pé àjíbú. Ọlọ́jọ́ dà fún yín.
Àmín, àmín.
Gbogbo bí tó lọ lọ́ọ̀kan yìí náà, lọ́ọ̀kan yìí náà, lọ́ọ̀kan yìí náà, wọ́n wẹ̀ bàá mi tá àjọ kọjú síra wọn, ẹ sọ pé àjíbú. Ọlọ́jọ́ dà fún yín. Gbogbo bí ẹ bá ti lọ bí wáàsí kan. Àwọn ẹlẹ́yà àwọn dà.
Àwọn láwọn
Àwọn eléyìí gbọ́n tiẹ̀.
Wọ́n gbọ́n.
Ọ̀dà lọ́ọ̀dọ̀ àwọn ẹlẹ́yà àti ń bẹ lábẹ́ ẹgbẹ́, ẹ sọ pé àjíbú.
Àjíbú.
Ọlọ́jọ́ dà fún yín.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ bá wà níbi wáàsí, àbẹ́ wà níbi ẹnu àsàlátù, àbẹ́ bàbá kan wá ṣàdúrà, ẹ kàn gbọ́ tó sọ pé àjíbú, ẹlẹ́ wèrè ni. Àwọn olórí burúkú náà wà fáà ni wọ́n máa ń ṣàjíbú.
Allah.
Ó lò sí inú wa nu. Àwọn ẹran tá a kọ́ mọ́ èrò, àwọn alájíbú.
Hayyakumullah. Hayyakumullah.
Arówó náà.
Ọlọ́jà rí yín pẹ́ sà.
Ní sọ̀kalẹ̀.
Ẹ ò dàbẹ̀.
Arówó ní ti ń sá ìgbé bàbá bàbá mi kìíní ti lé Bẹ́ẹ̀ kò sí lé wèrè làwọn ará bí náà.
Hayyakumullah.
Wọn ò gbádùn, wọn ba ayé jẹ́ kọ́kọ́ mọ́ bàlùkẹ́ àmọ́ àwọn èèyàn jẹ́ lókun.
Bàbá.
Èèyàn náà bá wọn wájà ń sọ ìdájọ́ tó ń ṣe nu sẹ̀ríà.
Hayyakumullah.
Kó lè clear. Ṣáà wà papọ̀.
Àgbọ́yé bàbá.
Ṣe rí gbogbo ẹni, ẹgbọ́ dáadáa o, ẹgbọ́ o, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ RMQK, mushrik ni. Ṣe gbọ́ dáadáa? Mushrik, ọ̀sẹ̀ bọ̀ pọ́nbélé ni. Ẹ o, bẹ́ẹ̀ bá ń pe àwọn tí wọ́n ń bọ Yemọja, Ifá, Ṣàngó, Ògún ní nǹkan kan, tẹ́ ń pè wọ́n ní mushrik, àwọn RMQK yìí náà mushrikun làwọn náà.
Bẹ́ẹ̀ni, ìkan sànjẹ́ ló pe spirit là ń kírun fún.
Ẹ o, torí pé spirit ni wọ́n ń kírun fún.
Bẹ́ẹ̀ni.
Àǹjọ̀nú ni wọ́n ń sìn. Tí wọ́n bá sì fẹ́ ṣàdúrà, rọ́kọ̀ ya ìlú ni wọ́n máa pè wọ́n, kì í pe Allah. Mushrikun ni wọ́n. Ṣé ẹ ti kọ́kọ́ gbọ́ báwo?
Àgbọ́yé.
Ṣé ìyẹn ti kọ́kọ́ dúró?
Àgbọ́yé.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ béèrè béèrè lọ́wọ́ yín. Ká sọ pé abẹ́ kírun ní ìsìn, ẹ̀yin màá mi bá ń gbé kinní sọ́dọ̀ wọn kí n bí wọn. Ká sọ pé ẹ lọ mọ́sálásí Jímọ̀, ibẹ̀ wá ní mọ́sálásí Jímọ̀, babaláwo lẹ wá gbọ́ wájú tó ṣe Allahu Akbar, tẹ́ kírun lẹ́yìn ẹ̀? Ọ̀rọ̀ yí àwọn màá mi.
Wọ́n ní rárá.
Ká sọ pé ẹ bá babaláwo ní mọ́sálásí Jímọ̀, ó wá ṣe Allahu Akbar, tẹ́ kírun lẹ́yìn ẹ̀? Orí yìí pé tẹ́ ẹ ráwọn RMQK, àwọn ni babaláwo tí ń bẹ láàrin àwọn àfa.
Allah.
Àwọn ló ń Ṣàngó inú wa, àwọn lọ́lọ́bàtálá inú wa, àwọn lọ́lọ́ya inú wa, àwọn lọ́láìlára inú wa. Ẹ gbọ́dọ̀ kírun lẹ́yìn wọn. Tẹ́ ẹ bá kírun lẹ́yìn wọn, ẹ nírun.
Allah. Ó di méjì.
Ṣé di méjì?
Bẹ́ẹ̀ni bàbá.
Mo ti sọ ìdájọ́ méjì. Ìdájọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta, ẹ máa gbọ́. Àwọn RMQK, bí wọ́n bá jáde láyé, mùsùlùmí tó bá kírun sí wọn lára ò ní rí ìyọ́nú Ọlọ́run.
Allah. Ah.
Àyè kí babaláwo ọ̀sán ní ikú ní ìsìn ká kírun sí la. Bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ kírun sí kàṣfàyà ìlú la.
Kọ̀tùmọ̀tà yá ìlú, kọ̀tùmọ̀tà yá ìlú, bàtàbàtà yá ìlú, rọ̀kọ̀ yá ìlú, fàtàtà yá ìlú. Ajibu ọlọ́jọ́ dá bá màmá yìí.
Àmín, àmín.
Ẹ wọ nǹkan, a gbọ́dọ̀ kírun sí wọn láà tí wọ́n bá kú. Wọ́n kú kèfèrí ni, àkàbẹ̀rẹ̀ tí wọ́n dànù sọ́run ni, kódà kó kéwú kó tún so kéré wọ́n bá olórí ibú ni kì í sàfà.
Hayyakumullah.
Ṣáà gbọ́ dáadáa.
Àgbọ́yé bàbá.
Ìdájọ́ yẹn náà tó.
Ó tó bàbá.
Ṣé wá rí báwọn ò ṣe bá àṣẹ gbọ́dọ̀ kírun sáwọn la gbọ́dọ̀ gbà káwọn náà bá wa kírun sí òkú wa la, kódà kó jẹ́ ìmáàmù àgbáyé. Ó délẹ̀ báwọn.
Ó délẹ̀ báwọn.
Ẹ wá jẹ́ ìṣàdúrà fọmọ.
Ó ṣàdúrà fọ́mọ.
Ká máa lo Ògbómọ̀ṣọ́. Arówó ná.
Hayyakumullah.
Wọ́n sọ ọmọ yìí ní ó kọ bàá mi.
Ee.
Tọ́lá.
Tọ́lá.
Ẹ wá jẹ́ ń sọ, ṣé mọ̀ pé sàbí àgbà kan ní jẹ́ bẹ́ẹ̀. Tọ́lá bọ́n Ubaydullah, sàábé tí ń jẹ́ bẹ́ẹ̀ nu. Ó sì wà nínú àwọn asharatul mubashsharuna bil janna. Ẹ wọ nǹkan. Ọ̀ ń bọ̀. Ṣe rí bẹ́ẹ̀ bá tún wá ń ka Alukurani lọ nínú Suratul Waqi'a. Ẹ̀ẹ́dì bí wọ́n tọ́lọ̀ sọ yìí pé wa talhin mandud. Àyè bẹ́ẹ̀ kọ́. Ìtumọ̀ ẹ̀ tún ni pé nínú àwọn èso tá a jẹ lálùjánnà tọ́lí àtọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Allah.
Àbáwọn náà àlùjánnà tọ́lọ́ wọn bá fún wa lóúnjẹ pé a fẹ́ fi nǹkan ranu nínú àwọn nǹkan ranu àlùjánnà ní tọ́lá wà.
Allah.
Wa talhin mandud. Nínú àwọn tá a fi gbádùn lálùkì àmọ́.
Allah.
Ẹ wá wò, ṣe wá rí èèmọ̀ kan tí ń bẹ nínú ọkọ yẹn gan nínú fámìlì tiwa. Òun ni pé bàbá tó bí bàbá mi, ọmọ tí wọ́n bí pọ̀, ṣùgbọ́n Tọ́láhà nìkan làáfà nù wọn.
Allah.
Ọmọ tí bàbá mi bí wọ́n pọ̀, nínú gbogbo wọn bàbá tó bí èmi tí ń jẹ́ Tọ́láhà nìkan làáfà nínú wọn.
Pọ̀. Làáfà.
Ẹ wá wò, bàbá tèmi náà wá bímọ tó pọ̀, èmi nìkan làáfà nù wọn. Èmi ni mo wá gbé Tọ́láhà yẹn rù tí gbogbo ayé fi mọ̀ pé ó kọ̀ọ̀kan jẹ́ bẹ́ẹ̀. Kọ́dà ẹlòmíì rò pé mi gan ni mò ń jẹ́ Tọ́láhà.
Bẹ́ẹ̀ni.
Yunus lèmi ń jẹ́, bàbá tó bí mi ní ń jẹ́ Tọ́láhà.
Allah.
Mo rò pé ti yé ayé ọ̀wá mú ọkọ mi mọ́ Tọ́láhà yẹn ni wọ́n mọ̀. Èmi gbó kọ bàbá mi jáde, gbogbo ayé mọ̀ Tọ́láhà Àrẹ̀mú Ayílára.
Allah.
Mo gbó kọ bàbá mi jáde.
Allah.
Àwọn ọmọ tèmi náà ó gbé tèmi náà jáde ń dáa.
Àmín.
Ẹ o, àwa bẹ̀lọ̀ Tọ́láhà ti wá nílé igi ogun tọ́lọ̀ ń fún àyè. Ọlọ́run ò bá wa jẹ́ ó jẹ́ èèyàn.
Àmín.
Torí pé méjì làwa tá ń bẹ láyé. Mélòó mo pè wá?
Méjì lẹ pé.
Àwọn kan bẹ nù wa èèyàn, àwọn kan bẹ nù wa èrò. Àwa tá ń bẹ láyé nù. Èèyàn èé pọ̀, èèyàn wọn èé tó nǹkan, ṣùgbọ́n èrò wọn máa pọ̀ gan tí ó di ẹ̀ mọ̀ ni.
Ee.
Àwọn wo ni wọ́n lu Arsenal ń jẹ́ èlò? Ẹ̀ sí bí ẹ PSG ló lé wọn kó Champions League. Now ṣe mọ̀ pé ta ló wà ní home? Ta ló wà home níjọ́ tán jìyà? Wọ́n náà wọ́n mọ́lé ni. Okay, now home and away ni wọ́n fi nà wọ́n. Ẹ wá máa gbọ́ dáadáa. Ẹ wo PSG at Arsenal stadium tí wọ́n ti gbá máàṣì yẹn, kí ni capacity èèyàn mélòó ló gbà? Ẹ̀yin ó bọ́ọ̀lù sí bí ni.
Gbà tí èèyàn mélòó.
Ẹ̀mí ni wọ́n máa sọ kéwù wọn ká wà. Sẹ́mi ni kí n máa bá yín sọ ni. Mélòó ni stadium yẹn gbà? Ẹ́ 50,000. Ọlọ́run jẹ́ ọ̀dà fún yín.
Àmín.
Wọ́n ní 50,000 capacity.
Capacity.
Ẹ wo kan. Ìtumọ̀ ẹ̀ ní wípé àwọn èrò 50,000 wọ́n wá wò èèyàn 22.
Allah.
Èrò 50,000 wọ́n wá wo èèyàn 22. Ọlọ́run aṣáánú. Ẹ wá wò, ẹ wò mọ́ àwọn kan náà wọ́n ń bẹ́ ń bí o. Èrò làwọn náà, àwọn Arsenal fans ní gbogbo ayé. Wọ́n fẹ́ẹ̀ sunkún kú.
Ee.
Wọ́n sunkún, ẹlòmíì ò tí ì gbọ́ bí hypertension rẹ̀ dì sí.
Bẹ́ẹ̀ni, wọn láṣeyọrí rí.
Arsenal.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run o, bọ́ọ̀bà ṣe ayé wa á bí Sàká bá táyé wa kò ní yàrá Arsenal. Ẹ wá dúró wàhálà tí Sàká ṣe láyé, wọ́n sì fìyà jẹ.
Allah.
Àwọn Arsenal fans bí ti ń bínú, bàbá yìí bínú lọ. Ah, ẹnìkan sọ wípé ìbọn mọ àní fún ọ̀nkọ́bọ̀. Ọlọ́run ṣe bàbá wa igi ogun, mo jókòó bí 100,000 wọ́n mú mi. Wọ́n ní ibi dá epo sọ́kọ̀. Ọ̀ bá mọ̀ fún mi lówó bàbá lọ́wọ́. Nígbà èmi náà jẹ́ wàá gbowó tẹ́lẹ̀. Ẹ tẹ wàá gbọ́ bàbá wa ẹgbẹ́ wọn àwọn ètí ẹsẹ̀ Arsenal náà.
Rárá.
Chelsea lẹ́yìn Ọlọ́run jẹ́ ẹgbà. Àwọn ti gba Champions League rí. Wọ́n ti gba Champions League lẹ́ẹ̀mejì. Wọ́n ti gba Premiership. Kò sí kọ́ọ̀pù tí Chelsea ò gbà rí. Ṣùgbọ́n Carling Cup wọ́n máa gbà. Wọ́n á máa jà sínú wọ́n tó máa dùn bí ẹgbàá nǹkan rí. Ọlọ́mọdé ẹ̀dùn tí. Lára èyí kọ́ mò ń wí Arsenal ni. Sáà wà papọ̀.
Àgbáyé bàbá.
Ọlọ́run ẹjọ́ torí Ọlọ́run bí n bá ń lọ lé ẹ̀yìn Arsenal. Ẹ wá mọ tó fọ́nì. Ẹ mọ tó fọ́nì.
Ìburú pọ̀.
Kọ̀mándà mi tó jókòó lẹ́yìn mi. Arsenal fans mi. Má yìnbọn o. Ọlọ́run ṣe ìjànú.
Ìyàtọ̀ tí ń bẹ láàrin èèyàn àti èrò.
Là ń ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èèyàn 50,000. Èrò
50,000.
Ó bá wo èèyàn
22.
Ìyàtọ̀ tí ń bẹ nínú èèyàn àti èrò nìyẹn. Ẹ wá wò, ẹ wo àwọn 22 yẹn, gbogbo pépà tí ń bẹ láyé pátá ló gbé pé Sàká sunkún. Àbẹ́ ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tẹlifíṣàn gbé, rédíò gbé, pépà gbé, social media gbé, pépà wọn lu Arsenal tán o.
Sàká sunkún.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Kí ló fà á? Èèyàn ní Sàká. Ẹ wà wọ́n 50,000 yẹn, ẹlòmíì eré bọ́lá torí stadium, ẹlòmíì lásídẹ̀ǹtì lọ́nà, wọ́n jẹ́ ẹlòmíì gbé, wọ́n lu ẹlòmíì pa, àpàtẹ́jọ jẹ́ ẹlòmíì gbádùn, ẹlòmíì ò tí ì gbádùn ayé rẹ̀ dì sí i. Kódà ayé ẹlòmíì bí ọba jẹ́ dé, ó ti fi ilé ta tẹ́tẹ́ wọ́n ti gbà á, ó fi mọ́tò ta tẹ́tẹ́ wọ́n ti gbà á, wọ́n tó fi ìyàwó ta tẹ́tẹ́ wọ́n tó gbà á. Ẹ wá dúró gbogbo tó ṣẹlẹ̀ sí wọn yẹn, pépà kankan ò gbé, social media ò gbé, news ò gbé, nǹkan kan ṣe torí pé èrò làwọn yẹn wọ́n èé ṣe èèyàn.
Allah. Allah.
Allahu Akbar.
Ṣáà wà papọ̀.
Hayyakumullah.
Ẹ̀yà máa wò ẹ lọ ọjà, ẹ tó mọ̀ yàtọ̀ tí ń bẹ nínú èrò àti èèyàn.
Àtẹ̀yàn.
Wọ́n ti sọ pé tó kù lé pé wá ń bí o, ẹni tá à ń bá ń bá lọ́jà làáwò àyíwo
Ariwo ọjà.
Àwọn oní wa máa pariwo lọ́jà. Ẹ rí gbogbo tó kólẹ̀ náà yóò tún wá gbàgbó dání.
Bí fóònù tí ọ̀wọ́n.
Mẹ́ta wàsó gbọ̀ngàngbọ̀ngàngbọ̀ngàn mẹ́ta wà. Ariwo ọmọ tó ní ọjà tó yẹ pé wọ́n bá gbé ẹyọ kan bẹ̀ 250,000 wọ́n kan yóò bọ́ sí ẹlẹ́ ni kò ní pariwo. Kódà kò tún ní bá wọn gbé inú ọkọ̀, yóò sọ pé ẹgbẹ́ ìdágbé ìdágbé, mo respect another customer. Ìwọ ní mẹ́ta wà sósì mọ̀ bẹ̀rù pé ẹjọ́ ẹ bá ń kó ìyàtọ̀ tí ń bẹ nínú èèyàn àti ìrònú.
Allah.
Làwa bẹ lọ́hùn. Tọ́láhà tiwa tọ́lọ̀ ń fún wa yìí. Tọ́láhà Àjàní Adébáyọ̀ ọmọ Dawud Imran Tijani Igi Ogun, Ọlọ́run bá wa ṣe ní èèyàn.
Àmín.
Àwọn tí wọ́n máa ń ṣàmì ọ̀wá.
Àmín.
Ọlọ́run má ṣe ní èrò.
Àmín.
Ọlọ́run bá wa ṣe lọ́gàá, má ṣe lọ́mọṣẹ́.
Àmín.
Bá wa ṣe láṣáájú, má ṣe lérú ẹ̀yìn.
Àmín.
Bá wa ṣe ló mímọ̀, má ṣe láláì mọ̀kan.
Àmín.
Bá wa ṣe ní ẹlẹ́sìn, má jẹ́ ọmọ ṣe ẹ̀sìn bí àwọn RMQK.
Àmín.
Má ṣe lẹ́lẹ́sìn bíi tiwọn.
Àmín.
Bá wa ṣe lólówó, má ṣe lólòsì.
Àmín.
Inú ilé ọlá la bí sí, má jẹ́ kó lo ìgbésí ayé rẹ̀ nínú ilé tí ò lọ́lá.
Àmín.
Abẹ́ni Ọlọ́run àtòun alùsùnà, bàbá ìjọba ní wí. Wọ́n ní alùsùnà ní kọ́lọ̀ ń bá wa ṣe tọ́lá hawa yìí.
Àmín.
Ọlọ́run má ṣe ní ahlul bid'ah. Ọlọ́run kọ́ má ṣe ìbá wa ṣe bẹ́ẹ̀.
Àmín.
Àwa bẹ̀ ni Ọlọ́run àtòun àti gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ pátá bá a ti wí fóun yìí.
Àti mí ìjókòó.
Àtàwọn tí ó tún tẹ̀lé. Mo mọ̀ pé èjì kan. Ẹ máa gbọ́ tí wọ́n bá sọ pé àyíkọ́ ọmọ fọlọ́mọ ọ̀dọ̀ àwọn àfáà ní jẹ́ bẹ́ẹ̀ tó ráwà pé ẹ mọ iye wọn mọ́gbọ̀n bá yá.
Hayyakumullah.
Wọ́n bi àfáà kan léèrè pé mélòó lọmọ yín?
Ló bá ní 43. Lẹ́nu kan ní ìyàwó rẹ̀ bá ní rárá wa, èmi mo bí nọ́mbà 43. Ṣé báwọn míì tó bí lẹ́yìn tèmi? Kò rántí mọ́. Ó ní 43. Àníyàwó rẹ̀ kan bá ní rárá, èmi lèmi bí nọ́mbà 43.
43, ó sì fi lábúrò.
Ẹlòmíì náà ṣáàṣì bí lẹ́yìn tèmi. Ẹ o, wọn èyí kọ́ ọmọ fọlọ́mọ tí a máa wí ilé àfáà ní jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa máa wẹ́ wọn lọ lọ ni. Ẹ mọ rísì. Ẹ má jẹ́ ń wọnú rísì lọ lónìí.
Hayyakumullah.
Ẹ kí n wọ téńténí. Ẹ mọ tí máa jẹ́ káwọ́ bí máa tí máa fi pọ̀ gan. A máa fẹ́ kọ́ máa wá ó já àfa. Àwọn ọmọ àfa wa máa fẹ́ yàtara wọn, wọ́n èyí tètè fẹ́ já àfa.
Allah.
Nígbà bá wá wé wọn lẹ̀ tí wọ́n wọ̀ tí wọ́n pọ̀ lọ rárá, ọlọ́wọ́ ṣàṣàánú wa. Ẹ wo ní ìsìn mi nọ́mbà 14 náà mọ bàá mi. Káwá sọ pé orí 13 ni bàbá dúró. Kò ní láàfà. Tí ọ̀tán. Tọ́ba dúró 13, ṣáwọn sọ pé ní bímọ 13 ò bímọ. Ẹ gbọ́n tá a wí. Ó dà bẹ́ẹ̀ yàn bá bímọ ní sọ́dọ̀ ọmọ mi rò ní 13 mo bí.
13.
Ṣé mọ̀ pé ayé sọ pé ọ̀sàbíamọ. Àṣé ò tí ì bímọ nígbà tí ò tí ì bí nọ́mbà 14 tí ó dì mọ́ mọ́ Ògbómọ̀ṣọ́.
Allah.
Ẹ̀yin dé ìbí 13, ẹ má dúró, ẹ má dúró, ẹ má wẹ́ wọn lẹ̀ lọ ní o. Mo rò pé ti yé. Ẹ wọ bàá mi náà, àwọn ọmọ tí bàbá wọn bí pọ̀. Ká sọ pé kò bí bàá mi ni kò ní láàfà kankan nu ọmọ. Meanwhile bàbá wọn náà àfà ni.
Allah.
Ìkan nínú ìdí nìyẹn ọ̀pọ̀, ṣùgbọ́n ẹyọ̀kan náà tó. Torí bẹ́ẹ̀, tọ́lá Hawaii àti gbogbo àwọn tí ń bẹ́lẹ̀ àti gbogbo àwọn tí Ọlọ́wọ́ padà fún àfáwà iye ogun bá a ti wí fún tọ́lá Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fáwọn náà.
Àmín.
Wala la hawla wala quwwata
illa billahi aliyyil azim.
Wọ́n ṣàdúrà fún gbogbo àwọn ìyá wa nù lé.
Àwọn nù lé.
Àwọn ìyá dáadáa, àwọn obìnrin dáadáa. Téèyàn bá wá sọ́dọ̀ àfáwà igi ogun, wọ́n mọ̀ pé èèyàn mọ̀ pé wọ́n lóbìnrin dáadáa ni.
Wallahi al-azim.
Wàláhì. Bí ìyàwó èèyàn bá dáa kò ṣòro mọ̀. Ẹ bá ti wọlé báyìí ni wọ́n máa wò hàn bí ewé bọ́ná. Ṣùgbọ́n àwọn ìyàwó wọn,
Wọ́n dà á pọ̀.
ara wọn tutù, ara wọn balẹ̀. Wọ́n ti bi mí léèrè pé kí ni ń jẹ. Ọlọ́run ló mọ iye ìgbà kẹ́ tó dé.
Ẹ tó dé.
Èmi mo ní ha, ẹjọ́ àfa mi ó dé, ẹjọ́ gá mi ó dé, ńgbà tí irọ́ gá mi, ńgbà tí irọ́ gá mi, èmi mo ní wọ́n ṣe sùúrù. Kódà wọ́n tún wá rán ọmọ sí mi pé ha, bọ́gà yín tẹ̀ ń wí bá dé, tẹ́ ẹ̀ tí ì jẹun, wọ́n máa bínú. Mo ló dà yín bá yín bẹ̀bẹ̀ tí wọ́n bá bínú. Níbi tí àwọn ìyàwó wọn tí wọ́n dáa dé, gbogbo wọn pátá, Ọlọ́run kò ṣe wọn lóbìnrin àlìjánnà. Ọlọ́run ò ní lé wọn kúrò lọ́dọ̀ ọkọ wọn. Wọ́n sì ní àmúmọ́ra pọ̀ ló fi di 1 2 3 àmúmọ́ra ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà fọ́ náà wọ́n bá dé, Ọlọ́run jẹ́ wọn lè mú mọ́ra.
Àmín.
Ajíkẹ́ bolúwa ẹ o, Ọlọ́run kọ́ máa ṣe àbá gbàdúrà yìí. Gbogbo àwa jẹ̀mọ́ àtàwa wá bí pátá.
Wọ́n ní kẹ́ ẹ ṣàdúrà fún Sàká kọ́lọ́ rẹ̀ lẹ́kún. Sàká Arsenal.
Sàká sunkún.
Sàkásì.
Sàká Arsenal.
Kò dá bẹ́ẹ̀ ṣe ṣe. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ wo kí ni ti?
Sàká Chelsea ni wọ́n.
Ṣé Arsenal kọ́ ni yín, ọlọ́tẹ̀ ni yín?
Arsenal ni wọ́n.
Arsenal ni yín.
Arsenal ni wọ́n.
Ah.
Yọ gbọ́ ń gbọ́ ń wò. Bàbá òun gán wò.
Tó ó dà.
Sàká.
Ẹ Bukayo Saka ọlọ́ba wa rẹ̀ lẹ́kún. Bàbá yìí ọ̀dà. Bàbá kọ́ pé Arsenal ni wọ́n. Ẹ mọ̀ wọ Saka wá.
Wọ́n ní wọ́n protest.
Bàbá kọ́ àkò yìí.
Wọ́n wá protest.
Pàkó yìí tọ̀yọ́ rẹ̀ o. Àwọn fine.
Wọ́n dá tiwọn.
Àwọn dá. Ẹ
Ẹ èyí ni bàbá.
Bàbá pàkó yìí wa lọ́yọ̀ọ́ wọ́n ní ìbọn sábà sọ̀rọ̀.
Ó di ọgbẹ́ ọkàn ní.
Ń dùn wọ́n yìí gan. Ọlọ́wọ́ bàbá pàrònú yín rẹ̀.
Àmín, àmín.
Pẹ̀lú ògbọ́n tó bá dẹ̀ mí ẹ gbàfẹ́.
Àmín.
Wọ́n dà kó jẹ́ ìfẹ́ mi mú mi lé náà. Ìfẹ́ ní fẹ́ jẹ́. Àwọn èèyàn fẹ́ mọ kílọ̀bù tèmi.
Chelsea ni.
Ṣe rí àwọn tèmi ń tẹ̀lé lùsà gangan ni wọ́n.
Man U.
Man U kọ́.
Leicester City.
Leicester City.
Ìsàlẹ̀ òdòdó.
Àwọn lèmi ń tẹ̀lé. Bí bá wá wá lọ́dún ní, wọ́n lọ lọ́dún tí ń bọ̀. Bá bá wá lọ́dún ní, wọ́n lọ. So ẹ máa bú èmi náà. Ẹ mọ̀ pé Arsenal tó pé.
Ju ti Leicester lọ. Èsì ní bí wọ́n lẹ̀ nígbà òjò gbẹ̀rùn àjọ tẹ̀lé ra wa káàkiri. Ọlọ́mọdé ìdúró tì wá.
Àmín.
Gbogbo ẹ̀yin jàmá tẹ wá wá bá àfa wa ṣàjọyọ̀, Ọlọ́run jẹ́ ó dáa fáwa náà o.
Àmín.
Ọlọ́run jẹ́ abálẹ́láyọ̀ o.
Àmín.
Ọlọ́run kò ṣe dáadáa fún wa o.
Àmín.
Pẹ̀lú ògùn Ọlọ́run, nǹkan ayọ̀ tiwa náà, Ọlọ́run ó jẹ́ kí ọjọ́ rẹ̀ ó kò láyọ̀.
Àmín.
Tí bàbá wa igi ogun táwọn náà wà jókòó ń bẹ̀.
Àmín.
Ọlọ́run kọ́ mọ́sá ìṣe bẹ́ẹ̀.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi al-azim.
Abẹ́yẹ ìmọ̀ọ́mọ̀ lọ́yọ̀ọ́, ẹni rẹ̀ ni kọ́lọ̀ yẹn fún wa o.
Àmín.
Ẹni rẹ̀ ni kọ́lọ̀ yẹn fún wa o.
Àmín.
Ìmọ̀ọ́mọ̀ àlùbáríkà ni kọ́lọ̀ yẹn fún wa.
Àmín.
Ọlọ́mọdé àṣìyàn.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Bàbá wa Aláàfin, ọlọ́mọba wa dúró tì wọ́n.
Àmín.
Ìyá wa Alhaja Mansura Sùmọ́nù, ìyá dáadáa, ìyá àlùbáríkà, ọlọ́mọdé bá mi ṣe dáadáa fún wọn.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà olóríire, Gọ́vnà Ṣèyí Mákindé, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn.
Àmín.
Má jẹ́ kí ìjọba ó dàrú mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ wọn dáa fún wọn lọ.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Honorable Abdulhakeem Adéyẹmí Adéníyì. Àwọn olóbìnrin ní sí àwọn jókòó lọ́gán, àwọn olóbìnrin lè náwó owó ẹ̀kọ́ wọn máa gbà.
Ìyẹlẹ́kọ̀ọ́ bá gbé ìyẹlẹ́kọ̀ọ́.
Ìyá ẹlẹ́kọ̀ọ́ ló ẹ mọ̀ wọn ládùúgbò ẹ mọ́ wá lẹ́rọ̀. Àmín. Ẹ má wulẹ̀ mọ́ wá mọ́, bàbá wa igi ogun wọn ti sanwó.
Wọ́n ti sanwó yín.
Gbogbo yín pátá lọ́jọ́ ẹ sóríire.
Àmín.
Bólóbìnrin ilé bá da, àwọn màmá nù ilé wọn máa ṣàdúrà fún wọn.
Allah.
Àwọn sin àwọn ọkọ wọn dáadáa làwọn ọmọ wọn fi rí báyìí.
Allah.
Gbogbo ntẹ́yìn náà ṣe fọ́kọ yín táyé àwọn ọmọ yín ó fi dá, ọlọ́nkọ yín máa ṣe.
Àmín.
Wọlé èrè tóbìnrin máa ń jẹ́ ilé ọkọ náà ní kọ́ mọ́ rẹ̀ ọ́ dáa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ káwọn ọmọ yẹn yára rẹ̀.
Àmín.
Wala la hawla wala quwwata illa billah. Honorable Abdulhakeem Adéníyì Adéyẹmí Skimẹ̀, Ọlọ́run jẹ́ ó dáa fún o.
Adéyẹmí. Àmín.
Ẹ o, honorable dáadáa ni, ó nífẹ̀ẹ́ àwọn àfáà, ó sì ń ṣe dáadáa, ó dẹ̀ ń ṣojú Ọ̀yọ́ dáadáa. Pẹ̀lú ògùn Ọlọ́run ọba àdìkẹ́ ọlá tí ọba kúrò láàyè tó wà yẹn, ibi tó dáa jù bẹ́ẹ̀ lọ́dún kọ́lọ́n kọ́ máa ṣàbọ̀ máa fi sí.
Àmín.
Ọlọ́run má jẹ́ ọ wálé wá jókòó.
Àmín.
Má ṣe lọ́nàrẹ́bù àná o.
Àmín.
Má ṣe lẹ́ni tó ṣèjọba tí ò ṣèjọba mọ́.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Allahu Akbar. Àfa wa olódò, Ọlọ́run bá mi dúró tì í.
Àmín.
Ẹ o, Ọlọ́run jẹ́ láṣeyọrí dáadáa.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Sọ pé kò ní dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run.
Kò ní dẹ́kun lọ́la.
Àmín.
Gbogbo ohun tó jẹ́
ìdùnnú ní kò ní dẹ́kun lọ́la.
Kájọ wí.
Kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la.